Gbajúgbajà olórin tàkasúfèé ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Portable Ọmọlálọ́mí, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sàásù, tó tún pè ní Wàhálà Àdúgbò, òun ló ṣe bẹ́ẹ̀ pàdé gbajúgbajà òǹkọrinbìnrin ilẹ̀ wa ní Tiwa Savage ní pápákọ̀ òfurufú nílẹ̀ Amẹ́ríkà, níbi tí ó ti pe Tiwa Savage ní abiyamọ àgbàlagbà. Kódà, ó ní bàbá àṣàlẹ̀ ló tún jẹ́ fún àwọn ìyàwó tí ò sí nílé ọkọ o. Bákan náà ẹ̀wẹ̀ ló tún jẹ́ kó di mímọ̀ pé kí arábìnrin yìí kó dà òun mọ́mọ́ tọ́. Ẹ̀yin náà ẹ̀ gbọ́ bí ó ṣe sọ̀rọ̀ láti ẹnu ara rẹ̀ fúnra ẹ̀.
Ah, mama. Hey, God bless you, mama. Ah, mo rí mummy mi. See my mommy. Ah, ah, mommy, God bless you. Ah, mo ṣe fídíò lọ́wọ́, mo rí mummy. Ah, mama waka. See, I don see my mother. Yeah, ọ̀gbáǹjẹ́. Mami, God bless you, mommy. Ah, you in America ni? Are you going to America?
No, I'm going back home.
Hey, God bless you, mommy. Hey, see my mommy. I'm happy to see you, mama. Yàrá yàrá wà bí Tiwa Savage òṣàrí. Ọlọ́run sẹ́, God bless you, mama. Ah, inú mi dùn. Ẹ wo, when I wan go America náà, yín ayé níkà, ẹ wo, mo padà rí Tiwa Savage. This is London. Mo ní stopover ni. Mommy, God bless you. I'm happy to see you. Hey, international woman, Afri number one. I my meet her for London ní fashion show. Ẹ blow tó ẹ pẹ́ blow ni wọ́n máa rí yín. Àwọn tó blow lélẹ̀, àwọn tá blow lélẹ̀, àwọn là ń rìn. Tó ẹ pé oní brain, o máa mọ̀ pa là ń rìn. God bless you, mommy. Ee, àkóyè tiwa yàrá yà yín sẹ́ẹ̀rì ọ̀gbàǹjẹ́ Yorùbá sáré akílìmàdù ọ̀gbàǹjẹ́ Ọlọ́run sẹ́ small kiss gbogbo pátá ti tutù ọ̀gbàǹjẹ́ Ọlọ́run sẹ́ mo ti blow, ẹ má bínú mi, mo ti blow sẹ́. Ẹ wo, ẹ wo yàrá yà yín o, ẹ wo màmá màmá yín o, Africa woman number one ni o. Ṣé ń gbọ́? Ọ̀gbàǹjẹ́ of Africa, Tiwa Savage. God bless you, mami. You no go ever spoil for you. I dey loyal o. Ọlọ́run sẹ́ màmí ẹ̀dá mi mọ́mọ́tọ́ ẹ gbàjẹ́ nítorí mi. Ọ̀gbàǹjẹ́. Ah, Godfather wọn tí gúnmọ̀dà rè o gẹ́gẹ́ o. God bless you, mami. You no go spoil for you. Mo ma post. Ah, ah, because there say I see God. Mo kàn máa kàn wọlé wá ni o. God bless you.
God bless you.
You are going back to Nigeria?
Yes, my God.
I'm going back to America.
Eh?
Mo ń lọ America. Mo sì máa tún padà lọ. Hey, mama, you are a star. Star don't beg to shine. Star nìyí. Ẹ understand? Ah!
Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.